The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there is not. If there were, I would have taken that route as I came here to help, not to hurt people and the nation that I love so dearly.
Mo kíwa kíwa, mo kíwa kíwa ò, gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára kò wé, Yèyé Dára kòkòkò ó ní mò ń jẹ́. Wow, President Bola Ahmed Tinubu, ọ̀rọ̀ yìí, ah ah, bàbá, wàláì, ẹ smart dákú ẹ̀ sí. Bàbá Tinubu sà, ah, kò sí èèyàn tó máa gbọ́ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, gbogbo tó ń ga lọ́kàn ẹ̀ tó ga gàgàrà akọ́kọ́ wálé ṣì í, akọ́kọ́ ṣe kí ni á wálé ṣì í, especially ìgbà tẹ́ sọ wípé you came to help, not to hurt. Bàbá Tinubu, ṣé kò ń ṣe torí protest tí àwọn NLC yarí ẹ kóòtù ní wọn ò gbúdọ̀ ṣe, wọ́n dẹ̀ ní lábẹ́ òfin pé right wa ni. Wọ́n náà fẹ́ àwọn NLC, wọ́n ní ṣá dandan wọ́n fẹ́ protest, wọ́n fẹ́ go on strike, wọ́n á bẹ̀rẹ̀ lọ́la. Àwọn kan ti bẹ̀rẹ̀ báyìí ní Àbújá. Ṣé kò ṣe torí ìyẹn lẹ ṣe tètè yìnbọn síta tẹ fún wa ní àwọn goody goodies wọ̀nyí? Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ká fi tẹ̀gàn sí, káyọ̀ tẹ̀gàn kúrò, wàláì kò sẹ́ni tó máa gbọ́ torí òní wú, kò sẹ́ni tó máa gbọ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yẹn nínú nǹkan tẹ́ bá wa sọ lánàá yẹn tí ara ẹ̀ ò ní wálẹ̀ bọ́. Bàbá, ọ̀rọ̀ tó wà lè ti kọjá situation. Ẹ tún ní ká tó lọ fọkàn balẹ̀ iná ṣe ni ká tó ìlọ fọkàn balẹ̀, gbogbo ẹ máa yọrí sí rere. Ẹni láàárín 3 months tẹ débẹ̀, tẹ yọ subsidy, ẹ ti save trillion trillion. Tẹ wá save yẹn, ẹni wọ́n máa gbé grain síta, ẹni wọ́n máa fún àwọn èèyàn kan, wọ́n á empower abẹ́yà bíi 1,300 kí wọ́n ṣe business. Ẹ support wọn each with 50,000, ẹ empower àwọn kan, ẹ set iye bí 125 billion kan fún àwọn tẹ máa yá lówó, ẹ set iye kan. Bàbá, ṣe rí, torí mi ìfẹ́ kí fídíò gùn jù, idea tèmi mú wá ni wípé situation tó bá Nàìjíríà nísìn, problem tó wà lọ́rùn Nàìjíríà, wọn ò ní the cash in at hand. Ṣe rí cash pé ẹ fún wọn, ìgbà mélòó náà fi máa ná ní lójú data? Tẹ́lómi ìdánwò ìbá kọ́kọ́ bowó ẹ̀ ọmọjọ́ tó ti sọ ẹ̀ last, á kọ́kọ́ lọ ṣe kí ni, á lọ ra data. Ìkejì, mélòó ló oúnjẹ náà máa fi rà? Gbogbo àwọn tẹ́lẹ̀ fẹ́ fún lówó yìí, 1,300, àwọn yẹn sà, ṣé ní Lagos ni àbí ní south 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 west, south south, south east, àbí ní north? Torí I don't understand. Bàbá, ṣé àwọn tó ń rògbà yín yín ká wọn, ẹ ṣọ́ra yín o, ẹ má jẹ́ kọ́rọ̀ ẹ̀ di wàhálà o. Bàbá, ẹ bá mi àní tẹ bá nídìí wa, ẹ̀hẹ́, àwa, èmi, àwa kan, kì í ṣe pé kẹ́ ẹ employ o, a máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, àwọn nǹkan tí ẹ lè ṣe tí ó tètè máa Ọlọ́run. Bàbá Tinubu, bàbá Tinubu, ẹ ṣéǹjì àwọn adviser tó rọ̀gbà yín yín ká. Ẹ má fún anybody ní cash. Ok, àwọn tẹ́lẹ̀, àwọn small people, few people tẹ́lẹ̀ fẹ́ fún ní owó, tẹ́ fẹ́ yá lówó 50 50K kọ́ lọ fi bẹ̀rẹ̀ business. Business ìwo ni wọ́n fẹ́ fi, business ìwo ni èèyàn fẹ́ fi 50,000 bẹ̀rẹ̀ ní Nàìjíríà? Ìyẹn ìkíní. Èkejì ni wípé tó bá bẹ̀rẹ̀ business, àwọn tẹ́ fẹ́ fún lówó yìí, wọn ò ní any other means of income o tó máa fi jẹun o, tó fi máa sọ wípé owó business yẹn, tó bá ti rí gain, wọn á máa fi ṣe turnover and all this thing. But the same owó tẹ́ fún wọn, 50 50K tẹ́ fún wọn kán fi ṣe business yìí, òun náà ní the only owó tó rí láti iye ìgbà wo lẹ́lòmíì ló ti rí 20,000 cash láti ó wá rí 50,000. Ebi ti lọ́ wọ́n fún ẹlòmíì, jẹ́wọ́, ó ti yáwó bí ó ti yáwó bí ó ti jẹ gbèsè bí ó ti jẹ gbèsè bí nínú 50,000 gan, tó bá máa yọ owó rice tó ti gbà láwìn, gàrí, ẹ̀wà, gbogbo everything everything, bóyá ló máa kó 10K. Ibo ní business ti fẹ́ jáde ń bẹ̀? Daddy, situation Nàìjíríà ti critical. Ẹ̀yin ní kọ́kọ́ lẹ ṣe, bàbá olórí márùndógún, 15 Head of state ló ti wá, tó ti lọ tán, ti pile up nǹkan tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Báwo lẹ ṣe expect bá tẹ̀ wá rí 8 years ló ń bẹ̀? Báwo lẹ ṣe expect wípé nǹkan tó ti bàjẹ́ ní 62 years of age o, ẹ̀yin 8 years ẹ fẹ́ fi túnṣe? Ṣé ẹ ti gbàgbé wípé ẹ ò lè lójú 8 years níbẹ̀ ni? Ẹlòmíì tó ń bọ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe bá ṣe gbé lọ, gbogbo effort tẹ bá make, ìwé ọ máa sanná sí ni. You know why, sir? Tribalism ti finish in Nigeria, religion ti finish in Nigeria. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe iná bẹ́ẹ̀ ya òkè wá sílẹ̀, Ọlọ́run bá ń gbọ́. Àwọn tí ò ní tá a sọ pé kí lẹ ṣe kò nítumọ̀, òun ló pọ̀ jù, because kò sí unity. Where are you forcing us, daddy? Bàbá Tinubu, àwọn nǹkan tẹ́ lè ṣe nílé ayé tó jẹ́ wípé títí láìlé àtìrandíran àwọn ọmọ yín wọ́n mọ̀jọ́lá rẹ̀, òun ni kẹ́ separate Nigeria peacefully. Kò jẹ́ dandan pé ká jagun. You know why? Ó rọrùn fún yín, daddy. Ìdí ni wípé tó bá jẹ́ pé àwọn ẹ̀yà kan sọ wípé àwọn ò lọ, àwọn ẹ̀yà kan sọ wípé àwọn máa lọ, ìyẹn ló ṣe pé kínní. Kò sí ẹ̀yà kankan tó wà ní Nàìjíríà tó fi tipátipá sọ pé àwọn fẹ́ become, àwọn yìí fẹ́ dúró àṣẹ Nàìjíríà. Oníkálukú wọn náà fẹ́ lọ. Ó ti fi rọrùn, kò fọ́ ogun, kò fọ́ ogun. Ìjọ wo ni ògo orí adé tá a gbé wálé ayé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ìjọ wo la fẹ́ fi hàn fáyé rí? Ìjọ wo ni ògo wa fẹ́ hàn? Ẹ wo àwọn ọmọ Yorùbá, because we are extremely intelligent. Ẹ wo gbogbo wa bá ṣe wà ní in diaspora. Ẹ rí gbogbo ìjọba Amẹ́ríkà, wọ́n wà bẹ́ẹ̀. Kò sí country tó wà ní ayé tẹ́ ṣàṣà country ló wà tí ẹ̀ ní rí àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ as one of the kìíní tó ń darí country yẹn. Àìmọye big big sectors in diaspora bí ọmọ Yorùbá kún bẹ́ẹ̀ bíbá. Nípa kọ̀ǹpútà, Yorùbá wà lára, ọmọ Yorùbá wà lára àwọn tó discover so many other things. Product pọ̀ nílẹ̀ Yorùbá, bàbá. Product pọ̀ bàjẹ́, bàbá. Ìyẹn ní kọ́kọ́ o. Ṣé wá rí gbogbo nǹkan tẹ́ kà sílẹ̀ yìí báyìí nísìn? Really, I was touched nígbà tẹ́ sọ wípé ẹ wá láti wá help ni, ẹ wá láti wá pa wọ́n lára, pa wá lára bọ́. Bàbá, iṣẹ́ yìí ti pọ̀ jù. Kò sí ìkọ̀kọ̀ tẹ́ lè rí ṣe. Ìwọ̀nba nǹkan tẹ́ bá ṣe kò lè yọ, kò lè yọ. Àwọn saboteur wọn máa gbógun ti gbogbo effort yẹn ni. The best thing tó lè solve Nigeria problem àti tóbi jù, population wa ti wà skyrocket, fún adarí ẹyọ kan láti darí Nigeria successfully, different different ethnic, different different tribe, different different religion, different different languages, dialect, everything different different ní kò lè work. Opportunity tẹ́ fi wà níbẹ̀ nísìn, opportunity tẹ́ fi wà níbẹ̀ nísìn, bàbá, ẹ fi ṣàánú, ẹ fi do the needful. Ẹ má jẹ́ kí ìran Yorùbá kó padà wá dán tí wọ́n fi ń ṣe ènì fún gbogbo àwọn ìran tó kù, kí ilẹ̀ Yorùbá, àwọn ẹ̀yà mìíràn wá wá take over ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Àwa máa jórúkọ wọn, gbogbo nǹkan wọn la máa máa ṣe. Everything about Yorùbá á perish nílẹ̀ Nàìjíríà. Ó dẹ̀ pé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ọba, ìbálẹ̀, ìjòyè, religion leaders, political elites, political leaders, gbogbo yín pátápátá, ó dẹ̀ pé ẹ̀ ronú lọ síbẹ̀ wípé the way tó oníkálukú ṣe ń ṣe bámúbámú ni mo yó, mi ò mọ̀ bẹ́yẹ bí pọ́nmọ́ ẹnìkan kan tó oníkálukú ń jà fúnra ẹ̀ nísìnyí, everybody àbádùn ilẹ̀ Yorùbá. Ẹ ò mọ̀ wípé gbogbo ìkíní tà sọ tó bá délẹ̀, àjọ kan oníkálukú wa o, ó máa kan oníkálukú ni mo sọ. Bàbá, ẹ tún wá mọ ibi tí mo ti fẹ́ bẹ̀ yín, bàbá. Ṣé rí àwọn kan wà tí mo máa ń pè wọ́n ní the forgotten ones. Àwọn ọbẹ̀ yẹn lèmi dára máa ń like láti ṣe ìrànlọ́wọ́. Mo máa ń ìwọ̀nba tí mo ní, ibẹ̀ ni mo máa ń sábà ṣe sí. Àwọn èèyàn wa tó pọ̀ tó wà ní big big city, kì í ṣe pé wọn ò need help. Bàbá President Bola Ahmed Tinubu, the forgotten ones tó wà nínú village, they need more help than àwọn tó wà ní city, because àwọn tó wà ní city, wọ́n ti mà yé nìkan àtàyé nì padà. Àwọn tó wà ní remote village, kò sí nǹkan kan ọ̀dà mèsì tí wọ́n fi ń ṣe ìsáyédà kan lọ sóko. Oko ni wọ́n fi ń survive àbí business kéékèèké. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò lè lọ sóko mọ́ torí àwọn àtìláwí láti North. Wọ́n pa wọ́n síbẹ̀, wọ́n á jí wọn gbé and so on and so forth. Oníkálukú, kò sẹ́ni fẹ́ kú, wọ́n jókòó lé, ebi ti fẹ́ lọ́ wọn ní fún bàbá. Àwọn people in the forgotten ones, they need your help more than every other person. Is there any special provision tá lè make fáwọn people yìí? Ìdí ni wípé iye tí wọ́n ta fuel litre price, the same price yẹn náà làwọn náà rà. Kì í ṣe wípé Wọ́n bá ń rà ní Lagos State sí 650 àbí 670 àbí 700, kí wọ́n wá sọ pé àwọn remote village yẹn, bóyá wọ́n ra tiwọn ní 200, the same price ni. Ṣé bí àwọn tó wà ní big city ṣe ń rí owó tán lè maneuver, bẹ́ẹ̀ làwọn tó wà ní village yìí ṣe. Àwọn tó wà ní village, wọ́n gbà fọlọ́, wọn ò sáré ayé, wọn ò sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò, kán jẹ, kán mu, kán nífọ̀kànbalẹ̀ nílẹ̀ ayé wọn. Wọ́n rọra ń ṣe, wọn ò compete pẹ̀lú Hollywood, wọn ò sọ wípé dandan àwọn fẹ́ lọ síbí, àwọn fẹ́ ṣíra aṣọ ìgbàlódé àbí kinní kan. These people need your help, sir. Kò sí anybody tó care fún wọn, kò sọ́ba kankan tó care fún wọn, kò sí jòyè. And this message also goes to every ọba àti baálẹ̀ nílẹ̀ Yorùbá. Àsìkò tá a fẹ́ mọ rírì yín nílẹ̀ Yorùbá lélẹ̀. Ẹ̀yin èèyàn mi, ayé yín ò ní bàjẹ́. Ẹ bá mi ṣí àwọn fídíò yìí dé ọ̀dọ̀ àwọn tó yẹ kó dé kí wọ́n gbọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọkàn wọn lè má lọ bẹ̀, ṣùgbọ́n ìwọ àtèmi la ní láti open mind wọn sí nǹkan tí wọn ò rántí, torí bùkátà táwọn èèyàn lọ ń gbé bá àwọn people wọ̀nyí, ó ti pọ̀jù pé kọ́ ní àròjinlẹ̀ lọ títí fún àwọn mẹ̀kúnnù. Gbogbo ẹ̀yin ọba aládé, àgàgà ẹ̀yin èlìs ọba tó jẹ́ pé ọba fòfẹ̀rẹ̀ lọ sàbújá, Olúwo tó ń kulẹ̀, tó ń jàjà ẹ̀sìn, èmi ò rí ibi tí ọba ti ń jàjà ẹ̀sìn. Mo gbọ́ ní ìbẹ̀rẹ̀ ayé ni wípé ọba ilẹ̀ Yorùbá, wọn ò lẹ́sìn, gbogbo ẹ̀sìn ni wọ́n ń ṣe. Ìgbà tí bàbá Olúwo dẹ̀ ti sọ pé tóun tó gbógun ti ìṣẹ̀ṣe, ẹ jẹ́ ká wo ibi tẹ́ fẹ́ bá dé, how far you can go. Ṣùgbọ́n ibi tẹ́mi ń lọ ni wípé ìrànlọ́wọ́ mélòó, Olúwo, lẹ ti ṣe fún àwọn ará Ìwó nísìnyí? Oúnjẹ, ṣé ń pín oúnjẹ fún wọn? Ǹjẹ́ tí ẹ ní food bank fún àwọn ọmọ kéékèèké àbí àwọn arúgbó? Gbogbo ẹ̀yin ọba, ó yẹ kẹ́ ní food bank, bó jẹ́ ní once in a day ni, in a week or anyhow, bó jómi pure water ní, bó jẹ́ wà tútù ní, anything, ẹ pín fún wọn, àwọn arúgbó, àwọn àgbàlagbà àti àwọn ọmọ kéékèèké. Kí ni nǹkan tẹ̀yin ọba, ẹ̀yin ìbálẹ̀, kí lẹ wà fún lẹ́yìn pé ká rí yín ní party, kẹ́ máa ṣe yàlà, kẹ́ máa ṣe yòlò? Ibo lè gbà bá fún àwọn tẹ̀ balẹ̀ lórí, tẹ̀ dúró fún wọn fún support? This is the crucial period tó jẹ́ wípé àsìkò yìí la máa mọ̀ èyí tó bá nínú yín. Ẹ dìde, kẹ́ nawọ́ ìrànlọ́wọ́ sí aráàlú. Ẹ jẹ́ kí wọ́n fi yín pé truly ẹ ní feelings fún wọn, pé you are in this, we are in this situation together. Ẹ má rò pé ó sọ ẹ feel ẹ. Kàkà yìí tẹ̀ fi máa ṣe ọdún this, ọdún àná, ọdún èní, ọdún ọ̀la, ọdún igi, ọdún epo, ọdún kìíní kan, wasting money, using it to make money. Ẹ ń use it to make money. Aráàlú tẹ̀dẹ̀ lẹ́yìn ṣọdún fún èèyàn mélòó ni ó róúnjẹ jẹ? Many things ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àti the whole of Nigeria. Bàbá Tinubu, ìyẹn ní kókó lórí ọ̀rọ̀ Ìgbòho. Bàbá ẹ̀ lẹ́ni báyìí, ẹ ti lọ sí Benin lọ celebrate independent anniversary pẹ̀lú President Talon ní ìlú Benin. Àwa fi àsìkò yìí rawọ́ ẹ̀bẹ̀ sí yín ní daddy bàbá Tinubu. Ẹ jọ̀ọ́, mo mọ̀ wípé ẹ ti gbọ́, ẹ ti wà wẹ́ wípé ìyá tó bí Sunday Adéyẹmọ Ìgbòho, ó ti jáde láyé nítorí ọ̀rọ̀ Sunday Ìgbòho. Tí Àsàrí Dòkúbọ̀ bá rìn freely, tó gbé ọ̀pá jáde, tó dẹ̀ ń threaten everybody, tí ò dẹ̀ sí kankan tó ṣe, ẹ bá wa ṣàánú Sunday Adéyẹmọ, ẹ bá wa gbé embargo kúrò lórí ẹ, ẹ free ọmọ Adéyẹmọ kó lọ rí àwọn ìyàwó àtàwọn ọmọ ẹ. Àwọn ọmọ ẹ ti sunkún sunkún sunkún, kò kí ń pé bẹ́yẹn kan tó ríra wọn. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ ro ti ìkúnlẹ̀ àbíyamọ, ẹ ro ti ìyá Sunday Ìgbòho tó fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ kí Ìgbòho lè rí freedom. Ẹ bá wa ṣíjú àánú wò, ẹ bá wa gbé embargo kúrò lórí Ìgbòho, kán free gbogbo account ẹ̀, business ẹ̀, kó lè bẹ̀rẹ̀ life ẹ̀, kó lè máa ṣe life ẹ̀ bó ṣe wù ú. Bàbá, ṣe ti kúkú ti mọ̀ wípé kò sí security organization àbí group kan tí wọ́n dá nílẹ̀ Yorùbá tẹ́ jẹ́ kó wà òkè? Ẹ wo Àmọ̀tẹ́kùn gan, Lagos State, ẹ jẹ́ kó join Àmọ̀tẹ́kùn sà. Daddy Tinubu, ẹ jẹ́ kó join. Kò sí nǹkan kan tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá tẹ́ jẹ́ kí Lagos State kó bá wọn nípìn bẹ́ẹ̀, tó jẹ́ sí wípé message tẹ́ ń pass sí wa ni wípé Lagos State o, bó ti yẹ pé ọba Gucci wọ́n ti ní kò ń ṣara ilẹ̀ Yorùbá mọ́, but whichever àwọn ibẹ̀ kan ni mò ń lọ lẹ́ni. Bàbá, ẹ má jẹ́ àtorí pa lọ sẹ́dẹ̀ ká bẹ̀dẹ̀ jẹ́ o. Bàbá kúrò lẹ́dẹ̀, ẹ̀dẹ̀ là ń bọ̀. Èyí tẹ́ ẹ bá wá ṣe nísìnyí, gbogbo nǹkan tó bá yẹ kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ bá ṣe, á lè gbàgbé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ ṣe tó ń bí wa nínú for real, torí ẹ ti ní agbára, ẹ ti ní ipá ẹ. Ẹ̀yin ìran Yorùbá, àwọn ti fi ṣe ọ̀pọ̀lọpọ̀ wa, nǹkan ti ṣe ọ̀pọ̀lọpọ̀ wa. Eye service ti bà yí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá jẹ́. Many of you, ẹ good lórí fóònù kẹ, kò sí nǹkan tá ẹ̀ ní ro pupupapupupapupupa, gbogbo òótọ́ ilé ayé lẹ máa sọ. Ẹ jẹ́ kó dé gbangba, ẹ bẹ̀rẹ̀ sí inú gbóná máa wọ lọ, ẹ lè sòótọ́. Ṣùgbọ́n tẹ bá wà pẹ̀lú wọn lórí fóònù lẹ́yìn, Kò sí nǹkan tó ò expect lẹ́nu wọn gan wá gbọ́. Ṣùgbọ́n tó bá débi tó yẹ ká ti sọ sí public, kí àwọn leaders àti elders kí wọ́n gbọ́, inú gbóná dè máa máa wọ̀ lọ láì máa máa lé wọn mú tí ẹ padà igbó lè lọ. Àwọn ọ̀rọ̀ tá ẹ jọ sọ tí mò ń gbọ́ yẹn, ẹ sọ náà ó ká gbọ́. Ah no, tá a bá wá rí èèyàn kan tó wá bọ́ síta tó wá sọ ẹ tí mọ̀ ni ó jẹ́ yà fún ó jẹ́ má bá ṣe, èmi ò kí ẹ̀. Ìwọ̀nba tí mo bá lè ṣe, màá ṣe. History will judge every one of us, àbí kò yé wa? Bàbá Tinubu, kí ọ̀rọ̀ tí mò ń sọ, àlàyé mi kó lè yé yín dáadáa, ẹ jẹ́ n play kìíní fún yín lórí ọ̀rọ̀ Àsàrí Dòkùbọ̀ tí ó ń threaten gbogbo Nigerians, tó fi yín threaten gbogbo Nigerians. Bàbá, tí ẹ ò bá tètè address issue, kẹ́ ẹ pé Àsàrí Dòkùbọ̀, kẹ́ ẹ gbé wọlé, kẹ́ ẹ fà wọlé, nǹkan tó máa bí ọwọ́ yín ò ní ká o. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Níjẹ̀? Bàbá, language ni, language ni. Ìgbélé tẹ́yìn gan fi ọ̀rọ̀ sílẹ̀ Nàìjíríà tẹ́ ló ń dá sí ọ̀rọ̀ kìíní. Gbogbo wa láti jọ mọ̀ wípé kó wà so strong mọ́ bíi ti tẹ́lẹ̀. Kì í ṣe Nàìjíríà sì nìkan lẹ ti lọ́ta. Àwọn èèyàn ètí yín gan káàkiri káàkiri bọ àwọn náà mọ ìdí tó ń ṣe bẹ́ẹ̀ bọ́kọ tí ẹ̀ka ayé yẹn kọ́ ní issue. Bàbá, ẹ jẹ́ kí n play kìíní fún yín kẹ́ gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ ń gbòòrò.
My fellow Nigerians, President Bola Ahmed Tinubu is gradually taking us to the path of destruction and nobody is paying attention. 2 weeks ago, Asari Dokubo visited the president at the palace. They had a private discussion. 2 days ago, Asari Dokubo came to us, telling us that he has formed a private army to protect President Tinubu and to enforce President Tinubu's policy. And he whoever stand in the way of President Tinubu's policy will see pepper. Allegedly, they will terminate us, they will neutralize us, they will put fear on us so that we will not be able to talk.
Ṣé ẹ gbọ́?
Nigeria
Ṣé ẹ ń gbọ́, bàbá Tinubu? Àsàrí Dòkúbọ̀ ń threaten Nigerians, ó fi yín threaten Nigerians. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ilé tẹ́ ẹ ti wá nílẹ̀ Yorùbá, kò sí security organization kankan tẹ́ ẹ jẹ́ kó gbérí. Gbogbo ẹ̀ lẹ́mẹ́sọ̀ kó wálẹ̀ alẹ̀ pẹ̀pẹ̀. Ilẹ̀ Yorùbá lónìí, ó ti di ráda ràdá rédè rédè. Ẹ wo àwọn Afẹ́nifẹ́re, bóyá Afẹ́nifẹ́ra wọn ni àbí wọ́n fẹ́ wa fẹ́re, èyíkéyìí tó bá jẹ́ síbẹ̀ lọ́dọ̀ ti tèmi, àwọn ọ̀nà Ọlọ́run fi síbẹ̀ lásìkò kò sí nǹkan téèyàn lè ṣe sí. Ẹ wá wo báwo ni àgbà méjèèjì tí wọ́n lead, tí wọ́n ń darí Afẹ́nifẹ́re organization, tí àwọn méjèèjì tán di ọ̀sán àti òru. Nítorí kíni? Torí politics. Ẹ sì wà lára àwọn tó jẹ́ kíkiní ìṣẹ̀lẹ̀. Èmi rò wípé nísìnyí náà ẹ ti ní agbára, ẹ ti ní power, torí nǹkan tẹ̀dẹ̀ ṣe many many things tí gbogbo wọn fi ń kọjú ìjà síra wọn, tí ìjà tí gbogbo everywhere lé gbùgbùgbùgbùgbù. Ṣebí nítorí ambition ni ẹ ti padà get ambition. Ẹ bá wa ṣàtúnṣe gbogbo nǹkan tẹ́ ó ti bàjẹ́ nílẹ̀ Yorùbá, tẹ́ ìjẹ́ kó lọ bó ṣe yẹ kó ṣe lọ. Bàbá, ẹ máa gbà bẹ́ẹ̀, kò sọ́ba tá ẹ pè nílẹ̀ Yorùbá tí wàá ló gbọ́n ìyín. Kò sí àgbààgbà tẹ́ máa ránṣẹ́ sí àbí tẹ́ fẹ́ lọ bá pẹ́ fẹ́ bá lọ́rọ̀ tá ní gbọ́n ìyín. Ẹ ṣe, ẹ bá wa ṣe àsìkò tẹ́ wà yìí dé minute ìrókúrò yìí, ẹ pẹ́ jù báyìí lọ. Tẹ́ ẹ bá bá wa ṣe, ọ̀pọ̀lọpọ̀ kan tó bí wa ní tó bí ọmọ Yorùbá nínú sí yín á kúrò. Nǹkan ti ṣẹlẹ̀ Yorùbá o. Mo dẹ̀ mọ̀ wípé àwọn ọmọ Yorùbá gan ti sun àsopìyè. Bí tẹ́ bá jókòó tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ ọ̀nà ọmọ Yorùbá mi, ẹ máa wò pé ṣé wọ́n ti ra iye eléyìí ni? Ṣé eléyìí ìdí ló fi ń ronú ni? Ṣé kò ní ọpọlọ lórí ni? Torí inú igbó ló máa wọ̀ lọ. Eye service, nǹkan tá a jọ fojú rí, tá a jọ mọ̀, tá bá wá sọ wọn á nítorí ó hate Tinubu. Kí ni hatred Tinubu fẹ́ ṣe fún mi? Ṣé mo rí wọn rí ni? Ṣé mo ti bọ́ síta tí mo sọ pé wọ́n jẹ mí lọ́wọ́ rí? Àbí mo kí wọn, wọn dá mi lóhùn? Àbí mo ní mo mọ family wọn rí? No. Lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ fún ìran Yorùbá, tí ìwọ bá sòótọ́, tẹ́mi sòótọ́, tí gbogbo wa jọ sòótọ́ yẹn, bóyá wọn á padà gbọ́. Ṣùgbọ́n tí a bá ń sàwà kan bá ń sòótọ́ yẹn, tẹ́yìn kan sọ pé no, ẹ má dá wọn lóhùn, ìwọ yìí ó dẹ̀ expect àtúnṣe, wọn ò ní ṣàtúnṣe kankan. Bàbá Tinubu, mo tiẹ̀ kí yín sà, genuinely mo respect yín, mo gbé fún yín bàbá. Ẹ mọ why? Ṣe rí message tẹ́ fi sílẹ̀ lánàá, ó jẹ́ kí ó yé èmi rí nírìí wípé gbogbo complaint gbogbo Nàìjíríà sí complain, both home and abroad, ẹ̀ ń gbọ́, torí Èèyàn tó bá listen sí messages yín á mọ̀ wípé wọ́n ń fi message information gbogbo wa ó ń dọ́dọ̀ yín. And for doing that, kudos to you, baba. Unlike ex-president tó lọ, ó máa jókòó ni tí ó mọ̀ta yín, toothpick ló máa sọ sí yín. Ẹ bá fẹ́ kú, ẹ kú. Ẹ wo bí EndSARS bó ṣe ní agbára tó rin ilẹ̀ tí gbogbo àgbáyé mì tìtìtìtìtì. Bó bá jorí àwọn orí á dìde lọ́jọ́ náà. Tí today, ǹjẹ́ rí ex-president kó address ẹ̀? Na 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 na. Bàbá pẹ́ tí ẹ̀ dá sí wa, ẹ ṣé. Ṣùgbọ́n àwọn àtúnṣe tẹ̀yìn máa ṣe pọ̀ gan ni o. Ẹ jẹ́ àtúbọ̀ gbọ́ ilé díẹ̀ sí torí ó gùn díẹ̀.
The best military organization in Africa. Yes, Egypt and South Africa and Nigeria. They are the best in Africa. Nigeria has one of the best and the most disciplined military organization in the world, well respected by NATO, I mean respected by the UN peacekeeping force, respected by ECOMOG. Why do we need a private army to protect President Tinubu? Why is it that President Tinubu has not come out to condemn this mafia style of operation? Are we being led by
Mi ní fẹ́ pronounce statement yẹn again ni mo ṣe pause ẹ̀. Bàbá Tinubu, ẹ̀yin tí ẹ bá bá wa súnmọ́ wọn, ẹ bá wa jẹ́ kí message dọ́dọ̀ wọn. Ẹ do the needful on time. Ẹ má fi Asari Dokubo threaten Nigerians. And by the way, that Asari Dokubo bọ́ síta publicly show the video gbogbo àwọn military tó tún sọ boldly, anybody tó bá sọ̀rọ̀ yín, anybody tó bá ṣe kinní kan, àwọn máa mú wálẹ̀, àwọn máa ṣe gbá, threatening láti pa anybody tó bá come out láti sọ òtítọ́ nípa yín. Asari Dokubo ìjọ ni o. Ilẹ̀ Yorùbá kò sí security organization kankan àbí irú èèyàn bíi ti Asari Dokubo tí ẹ jẹ́ kó mí fíkín, wọ́n á gbé kélé àgbé gbére gbòòrò àgbé nílẹ̀ Yorùbá. Ẹ pa everything mọ́lẹ̀ pápápá, ẹ wá lọ gbé agbára yẹn, àṣẹ yẹn, ẹ lọ gbé fún ará ìjọ. And you want Yorùbá people to be happy with you, sir? Mo mọ̀ wípé ẹ máa sọ wípé Yorùbá ò ṣe kankan fún yín. Ìwọ Ọlọ́run, báwo la rìn tá ṣe fẹ́ ṣe lé báyìí? Báwo ni èèyàn mẹ́ta ṣe fẹ́ dúró ní méjì méjì? Ẹ jẹ́ àjọgbélé náà.
Ọlọ́run kò dé wá lára ní Nàìjíríà. Bàbá fi abábẹ́rẹ́ polisi ATM lè ní máa sọ fáwọn ọmọ tí wọ́n ti bọ̀ wọ́n bí yàrá kókó ṣe lè pọ́ǹpù èèyàn ṣe fóun ṣàgbákò. Kí ló dé Ọlọ́run ara yìí ní ní ti pọ̀ jù? Wọ́n lá kútùbà tí bàbá wa ṣe lónìí. Ọlọ́run o, àwọn kan bẹ tí wọ́n ti dé ipò nísìn, wọ́n gbàgbé àwọn tí wọ́n ṣe wàhálà fún wọn. Wọ́n ń dìnáyà àwọn tí wọ́n ń káàkiri fún wọn. Wọ́n ń ṣàbúrú fáwọn tí wọ́n káàkiri fún wọn. Ẹlòmíì ò gbé kọ́ọ̀lù àwọn ẹlòmíì mọ́. Ọkàn ìyá ọlọ́ gbé mọ́. Àwọn tó gbé kọ́ọ̀lù wọn mọ́ náà wọ́n padà wẹ̀ ọ́, wọ́n sìn ọ́. Àwọn náà wọ́n gbé ọ lọ tẹ́. Wọ́n tún jẹ sàrà.
Ǹjẹ́ mo funniest part of it, ṣé ti rí gbogbo ẹ̀yin mùsùlùmí tí ẹ ò ro àròjinlẹ̀ dáadáa tẹ ní Muslim Muslim ticket? Èmi rí nírìí wípé ẹ ti ready ogun, pé anything tó bá máa ti bẹ̀ jáde, nǹkan tẹ fẹ́ nìyẹn. Ṣé gbogbo wa dẹ̀ ti jẹ wọ́n enjoy Muslim Muslim ticket ńsìn? Ẹ wá mọ ibi tí ẹ̀rù Ọlọ́run ti bà mí. Àwọn mùsùlùmí yẹn gangan gangan náà wá tún fọ́ síta nísìn. Àwọn ni wọ́n pè tí wọ́n campaign fún Muslim Muslim ticket. Àwọn gangan lọ́lọ́run tún gbẹnu wọn sọ òtítọ́ wípé ìjọba yìí ara ti ni wọ́n, gbogbo nǹkan ti dojúrú, kò ṣe nǹkan tó ń expect nìyẹn. Àti ẹ̀rá wọn ti Kìrìsìtẹ́nì nǹkan sọ̀rọ̀ sánsan. Pásítọ̀ Adébóyè, Pásítọ̀ Oyèdépò, bàbá Bíára, gbogbo wọn, Pásítọ̀ Ìbíyọmí, Chris Oyaki Lómẹ, Chris Okoti àti bẹ́ẹ̀ wọ́n pọ̀. Àti ẹ̀rí wọn kọ́ sọ̀rọ̀ sánsan bí àwọn mùsùlùmí, àwọn àáfàá ṣe yìí kì í ṣe ń sọ. Tẹ́tẹ́ ti parí rí everybody lẹ́nu. Ìwọ tó bá jẹ́ Kìrìsìtẹ́nì Nàìjíríà, ò jẹ́ múra ẹ lọ máa gbọ́kànlé Daddy G.O kan, má múra ẹ. Bàbá jàre, ẹgbọ́n sàn.
Fún wọn, ẹlòmíì ò gbé kọ́ọ̀lù àwọn ẹlòmíì mọ́. Ọkàn ìyá ọlọ́ gbé mọ́. Àwọn tó gbé kọ́ọ̀lù wọn mọ́ náà wọ́n padà wẹ̀ ọ́, wọ́n sìn ọ́.
Àwọn náà wọ́n gbé ọ lọ tẹ́, wọ́n tún jẹ sàárà rẹ̀. Ẹ yí padà kẹ́ túlù iṣẹ́, ẹ má já san oyè lásán, ẹ má já san oyè. Yóò wá jásí pé oyè lẹ́lòmíì, ipò lẹ́lòmíì ń wá kò wá bò nílùú ti fẹ́ dà. Gbogbo ẹni tí ó bá ní jẹ́ titi wa, tí ó bá ní ṣàánú wa lérí gbogbo òpò tí wọ́n yàn yọ, Ọlọ́run mọ́sà wọlá Jímọ̀ ní Ọlọ́run bá wa flush. Ẹ sọ̀rọ̀ báyìí, kọ́lọ́n flush wọn dà.
Ọlọ́run flush.
Flush wọn dà.
Ẹ má bínú, má jẹ́ lọ fọwọ́ gbẹ́ ògiri o. Wọ́n ní ká ṣe bẹ́ẹ̀ bí àfa yẹn, wọ́n ní ká ṣe bẹ́ẹ̀. Ọlọ́run flush yẹn, Ọlọ́run máa flush yín. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kílẹ̀ Yorùbá ó dúró, gbogbo yín tó jẹ́ wípé ìmọ̀tara ẹni nìkan lẹ̀ ń bá ṣe, tó jẹ́ pé ayé yín nìkan lẹ̀ ń jà fún àtàwọn ọmọ yín, tẹ́ ní kílẹ̀ Yorùbá jóná, tẹ́ fàyè ní àwọn ọmọ ìran Yorùbá lára, Ọlọ́run máa flush gbogbo yín dànù. Ọlọ́run máa flush gbogbo yín, ẹ̀yin ìkà.
Àti wọ́n tó jọ́dọ̀ tó rọ́wọ́ náà mọ́ bàbá Gbàjàbíàmílà gan tó ń gara, wọ́n tó ń gara sí wa. Ìwọ́n jọ̀dọ̀ ọ̀ká pálẹ̀ sọ pé ebi Ọlọ́run má fi ebi hàn án lè mọ̀ tán. Ọlọ́run kó ṣe kí ni kó flush.
Òkó padà lọ bá bàbá Fẹ́mi Gbàjàbíàmílà, Gbàjàbíàmílà. Òkó gbóyìn, òkó padà lọ bá Gbàjà.
Ebi yìí ti pọ̀ jù, ìnira yìí pọ̀, Ọlọ́run mọ́sàlá wa ń bẹ̀. Gbogbo ẹni ọba ló wọ́n fa ìnira mú gbogbo àwa mẹ̀kúnnù Nàìjíríà, Ọlọ́run mọ́sà bá wa kú bí èlùbọ́.
Ẹ̀yin ìbò Muslim Muslim ticket lẹ́sọ̀ ó ní adẹ pariwo náà, ẹ má ṣe Muslim Muslim ticket, ẹ má ṣe gbẹ, ẹ má gbogbo ẹ̀yin kan wá sọ pé dára, ẹ má sọ̀rọ̀ peace for anybody, ẹ o ti ń bẹ̀ wọ́n ti pé ẹ sọ̀rọ̀ bó ṣe yẹ kó ṣe sọ. Sórí nǹkan tí kò yí ọ̀pọ̀lọpọ̀ ni wípé gbogbo ìgbà yẹn, from my own side, I did it that way láti lè má jẹ́ ká bára wa situation yìí, kán lè gbọ́, kó lè yé wọn, torí ọ̀rọ̀ ń yé ní Yorùbá. Ọ ẹ̀ bá dẹ̀ gé wọn jẹ, wọn ò ní farabalẹ̀ kan gbọ́ ẹ. Tó bá gbé ẹbọ fún wọn, o bá ń kì wọ́n lóríkì, o fẹ́ kán gbọ́ ẹ, ìgbà yẹn náà máa fakọ sí. Bọ̀ nǹkan tá ní pé kó má ṣẹlẹ̀, tá a ṣe ń kanrí mọ́lẹ̀ ńgbà yẹn, tá a ṣe ń ṣoríṣiríṣi tọ́ni dọ́dọ́dọ́, òun náà fẹ́ kó ṣẹlẹ̀. Ó ẹnu ẹ̀ lé ó fi báyìí, gbogbo wa ti jọ wà lẹ́nu ẹ̀ ń sìn. Èwo làbọ̀rọ̀ tó wá kanrí mọ́lẹ̀? Àlàyé ọ̀rọ̀ ló kù lọ. Ẹ jẹ́ ká jọ máa lẹ́ni bí nǹkan bá ṣe ń lọ ni. Kò kàn ṣe kéèyàn débẹ̀ bí situation kan bá ṣe ń lọ ló ṣe máa mọ nǹkan tó máa sọ, bó ṣe máa ṣe ìyẹn látọ̀dọ̀ ti tèmi. Anybody tó bá fẹ́ tirẹ̀ nísìnyí ni ó tirẹ̀, kò sí tirẹ̀ àwọn tira wọn kankan bí kankan, kò sí tìmí gbọ̀ngbọ̀n, kò sí ọ̀rẹ́ọ̀rẹ́ kankan, kò sí kankan. If you tó bá choose it for your life, that is your own peril. Bàbá Tinubu, ẹ ṣàánú wa o. Bàbá Tinubu, ṣé tiẹ̀ wá rí nìjẹ́ tẹ lọ dá sí case wọn yìí? Ìyẹn ó wá yẹ̀yẹ́ tí wọ́n ẹ̀sìn tó wá fi ń ṣe, wàláì, ó ń dùn èmi fúnra lára mi. Wọ́n lé ECOWAS ò dàbí ti tẹ́lẹ̀, mo ti finish, most especially ìgbà tẹ́ wá become their chairman. Bàbá, ẹ má jẹ́ ọkẹ́ ogun nìjẹ́ lè yín lọ́wọ́. Ilẹ̀ Nàìjíríà gan ti òun gan gbiná lọ́wọ́lọ́wọ́. Ohun nǹkan tó ń ṣẹlẹ̀, ṣebí president wọn ni wọ́n overthrow. Èyí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, bàbá, ó kọjá kí wọ́n overthrow government yín. Pínpín làwa sọ pé a fẹ́. Ibi tí situation Nàìjíríà dé dúró nìyẹn. Kò sí irú oore àbí any palliative àbí any tètè bá gbé sílẹ̀ fún Nàìjíríà. Nàìjíríà ti pín, bàbá. Kò sí unity, kò sí love. Kò síbi tí nǹkan méjì tí ò bá ti sí unity, tí ò sí love, kò lè sí tolerance, kò lè sí progress, kò lè sí security, kò lè sí anything. Kò sí effort tí àwọn kan bá make positively tó máa jẹ́ kó yield, because there is no unity and there is no love. Ká ẹ fi ara ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ ní kọjá 80 years. Nǹkan tí wọ́n ti bàjẹ́ over 62 years, ṣe wá rò wípé 8 years tó ṣe? Tẹ bá wá lọ 8 years tí Nàìjíríà bá ṣì wà, gọ́ọ̀mẹ̀ntì tó máa take over lẹ́yìn yín, ṣé bẹ́yìn ṣe ṣe lòun ṣe máa ṣe? Ṣé kìí ṣe wípé ẹ̀ ń waste effort?
Time, energy and everything. Ẹ do the needful. Nǹkan tó yẹ kẹ́ ṣe fún Nàìjíríà. Nàìjíríà ti tóbi jù, population wa ti tóbi jù. Ẹ̀yin náà, ẹ máa wo àwọn tí ẹ ń sọ nísìn ipò ẹ fẹ́ fún ní nǹkan, ẹ fẹ́ fún àwọn kan ní àwọn kan, ẹ fẹ́ fún wọn ní 50 50,000 láti support, ẹ fẹ́ invest owó sí ibi educational system. Bàbá Tinubu, nǹkan ti dojúrú, omi ti padà kọjá gàrí, omi ti pọ̀jù gàrí lọ, ó ti wà watery ká máa gbé mú èèó. Nígbà tẹ́ bá kó owó sínú educational system gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, which is good, wípé kó má sí ọmọ mẹ̀kúnnù kan tí ò ní lè lọ sí school dé higher institution level, ṣùgbọ́n kí ni oore ọ̀fẹ́, kí ni ìdùnnú wípé ẹ invest owó síbẹ̀, wọ́n wá jáde tán, wọ́n ṣe gbogbo ẹ̀ tán, kò síṣẹ́? Ẹ create more job sí Nàìjíríà. Citizen wa ti pọ̀ jù. Nàìjíríà citizen, our population ti skyrocket, kò síṣẹ́. Ìpè ló ń fún àwọn èèyàn ní cash at hand is wasted. I mean, kò make sense. Owó tẹ́ máa fún wọn bẹ́ẹ̀, fún wọn ní 100,000 lónìí, tó bá máa fi di 3 days, àwọn èèyàn á tún bẹ̀rẹ̀ sí ní hálà. That is the situation. Ẹ create more jobs, bàbá. Ẹ bá wa pín fídíò yìí kó dódò wọn, torí mi ìmọ̀ àwọn tó ń ẹ̀kọ́ rọra tó yí yín ká tó ń advice. Ó dẹ̀ pé wọn ó dẹ̀ pé kọ̀kọ́ ti wà ní Aso Rock yẹn tí kò ń jẹ́ káwọn èèyàn lè take street. Ẹ build, ẹ create more jobs. Táwọn èèyàn bá ń ríṣẹ́, tó ń rí salary gbà, at least díẹ̀díẹ̀ wọ́n á máa adjust ju pé kẹ́ ló máa fún wọn lówó. Dèétẹ́ bá tún wá fi ṣe paríparí ẹ̀ wípé really nífẹ̀ẹ́ mẹ̀kúnnù àti everybody tó máa kárí nǹkan ẹyọkọta lè ṣe tó lè kárí gbogbo everywhere àtàwọn tó wà ní remote village. Bàbá, if it is for 6 months or for one year, ẹ increase the salary, ẹ increase the salary àwọn èèyàn, ẹ make it mandatory. Kì í ṣe fún government official nìkan. Ẹ jẹ́ kí gbogbo everybody kí wọ́n sọ wípé okay o, even private sector, ẹ ní láti máa fún increase, ẹ ní láti increase the salary àwọn èèyàn, if for 6 months or for one year. Ó better ju wípé kẹ máa sọ wípé ẹ fẹ́ fún àwọn kan lówó, kò lè circulate. Àwọn tó wà ní remote village, ìfún wọn ti lọ, kò sóúnjẹ, kò sí nǹkan kan. They are the forgotten ones, wọn sí lára. Ok, Jídé Sanwó-Olú báyìí sìn, ẹ bọ́ síta, ẹlẹ́yìn ẹ̀yìn o, ẹlẹ́yìn ní Lagos State, ẹ fún wọn ní 50% BRT off, 50% discount fowó BRT. Ẹ jọ, gbogbo ẹ̀yin gómìnà tó kù, ẹ̀yin tọ̀ṣun, wọ́n ní ìdí ẹ̀ torí àìmọye àwọn remote village ní Ọ̀ṣun, ní Èkìtì, ní Oǹdó, ní káàkiri káàkiri ilẹ̀ Yorùbá. Àwọn yẹn kọ́, àwọn tó wà ní Lagos State náà ní nǹkan lẹ́yìn ṣe nǹkan fún. Kí ló dé tẹ́ ẹ̀ ní plan fáwọn tó wà ní other villages? Ẹ̀yin ọba, ẹ help àwọn èèyàn náà. Àwọn individual àwa help tá à ń ṣódà gbogbo kádàrá everybody. Kí ní ìnira yìí ti ń pọ̀ jù, bàbá? Ó ti ń pọ̀ jù o. Eléyìí pọ̀ o. Mi ì fẹ́ kí fídíò yìí gùn jù. Mo sọ yìí, mo dúró ná. Tó ìwọ tó ń gbọ́ mi, kí ló feel? Kí ló rò pé ó fẹ́ ṣẹlẹ̀ gangan? Kí ló rò pé ká ṣe nínú situation tó wà lẹ̀? Ọ̀rọ̀ rèé o. Bá mi drop idea àti ẹ síbi abẹ́ comment section bí. Má sì gbàgbé láti support iṣẹ́ mi àti brand mi. Bá mi subscribe sórí YouTube channel. Ẹ jọ̀ọ́, ẹ bá mi support, ẹ bá mi subscribe. Thank you gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi subscribe, mo mọ̀ lóore. Ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi sọ fún family and friends, colleagues o, láti work ní o, on the street ní o, neighbor ẹ ní o, anything, anything, ẹ ní kí ẹ bá mi subscribe. God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe, ẹ má gbàgbé láti click on notification bell. Tó mo sọ yìí, mo dúró ná. Yorùbá Nation lèmi dúró fún ṣáà o. Ire o.